Ẹ jọ̀ọ́, ṣé ti tèmi dájú tẹ́ni lọ? Stand up, you are not respect. Ẹ má stand up ni. I'm sorry. Mi mọ̀. Okay. Remember, I need to push my this thing up there. Okay. Clap for myself. Mo gbà á nìyẹn o. Dorcas go lè kọ́ wa. Dorcas wọ́n tí wọ́n wò ká Arise to Compassion ní Nàìjíríà. Arise to Compassion. Nigeria's call obey to serve our father's land with all my strength and faith. One nation called the peace to serve that never be in vain. To serve beside our mind. One nation called the freedom, peace and unity. Act like soldier. No, èèyàn kì í, èèyàn máa ń dúró pa ni. Èèyàn kì í. Attention. Busy, stop moving your body. Ah, ṣé mi ní tún move your body ni? Another will not give you visa. Ṣé visa wà nínú ẹ̀ ni? Hands together. Close your mouth. Why? Mi ní láti close mouth. You are not nice. You are right. Ada, oh, mo right jàre. Then you are right, Mommy Anaya. Dorcas does not recite it. Eh. Dorcas does not recite it. Hand together. Oh, jẹ́ kí n pàtẹ́wọ́ fún àmì. Bísí. Ṣé mo gbà ẹ jọ? Ah, Sister Mòwó ló sọ pé mi ò lè ka nǹkan mi ṣe ní ìkà. Ṣé mi ò gbà á ni? Ah, wọ́n ní wo bí mo ṣe lè ṣe ni mo ṣe yẹn. Ẹ ṣé gan, mo try ìgbésí ayé mi díẹ̀. Mi ò tiẹ̀ try. Àti àì mo try ṣubú. Ah, ẹ wọ́n pé kíní yẹn le gan, ó le gan. Àwọn ọ̀rọ̀ tó kọ sínú ẹ̀ yẹn. Start again, me start again o. Don't mind them. Wọ́n ní mi ò gbà jàre. Start again. Nǹkan tí mo ò gbà. Ẹ wá sọ pé kí n máa start. Start yẹn o. Oh, mo sọ òyìnbó. Oh, I'm correct. Jésù ò ṣeun. Ẹnìkan sọ pé mo gbà bíbà. Mi ò start again. Oh, strength and pain. Kí ló ń jẹ́ strength and pain? Strength and pain. No heart like ọlọ́pàá. No heart like ọlọ́pàá. You try best is not correct. Ah. The mean mo mean ní Sister Mòró ni o pé kí ló ń ṣe yín? Mi ṣe nílé mọ ara ìṣò kan passion. Mi ṣe ní mọ̀ ṣe. Ah, ò gbé o pẹ̀lú o gbà pẹ̀lú àlàyé. Mi ò gbà. It is well with us. Ẹ ṣé gan, ó dàbọ̀. Bye.